It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Jẹ́jẹ́.
Sorry, my bad. Ṣebí bẹ́ẹ̀lẹ̀ bẹ́ẹ̀lẹ̀ làwọn bá mú ọ wípé kò má bàa lòlò wípé kò má fi dàgbà. Àwọn ní sí yìí, bàbá máa lọ sàn, bàbá máa lọ rùn, àwọn fẹ́ẹ́ rí bẹ́ẹ̀.
Kí ni rísì tó fẹ́ fi ya adára ń ta má dánlé? Kí ló dé tó lè kọ́kọ́ tún bí ẹ̀ṣẹ̀ kó tó lọ tún tà ṣe?
Ó dàbí pé torí pé anytime tẹ bá ń bá mi sọ̀rọ̀, màá kàn máa sọ fún yín pé bóyá later, later, later. Òun ni kò jẹ́ kẹ́ mọ̀ pé ẹ get ara yín.
Sídí.
Yeah.
Gbàmí kí lọ wá débi irú aṣọ tọwọ̀ yìí. Aṣọ àwọn tó bá ya wèrè tí a máa fi dè wọn mọ́ bẹ́ẹ̀dì lọ́sibítù lọ́wọ́ yìí.
Aṣọ nọ́ọ̀sì ni, mo ti gba oyè níbi iṣẹ́, mo ti di nọ́ọ̀sì báyìí.
Yé! Abatẹ̀mí jẹ́ po. Kúnlé ti dáná sí mi lábẹ́ okògì sí. Ẹ jọ, kí ló ti wá lọ fẹ́ lóyìnbó? Kí ló ti mo fi lọ fẹ́ professional doctor? Ṣé mi tó ní kí n má lọ fẹ́ àwọn agbègi lọ́dọ̀ kan má lọ máa fẹ́ yàwó lé mi lérúṣì? Ah, nǹkan máa ṣẹlẹ̀. Ilé máa ó máa tọ́ upside down níbí báyìí. Ah! Kí ló sọ? Mi ò sọ nǹkan kan. Ó má mi ìbẹ́ ọlájà ìwọ. Yé! Yé! Ó bá mi sọ̀rọ̀. Ṣé ìwọ bá mi sọ̀rọ̀ ṣá?
Because nǹkan tó yẹ kó ṣe kọ́ ló ń ṣe, ọkọ lọ́kọ ọkọ àwọn tó ju ẹ lọ bí àwọn dókítà òun ló ń gbà. Get lost, kẹ́kọ̀ọ́ yín lọ.
Ẹ kó bọ́lá rẹ̀ àdá yín lọ, rọ́bìsì.
And who are you?
I'm the cleaner. Ẹ má bínú jáde, báwọn máa ń ṣe nù. Kó máa gbọ́kọ lọ́kọ. Wọ́n Ọkọ yín náà ni.
Ọkọ ta ló gbà? Ta lọ́kọ mi?
Ọkọ tẹ́ fẹ́ fẹ́.
Ẹ ta ni mo fẹ́ fẹ́?
Ọkọ tẹ́ ń kúrọ̀sì fún.
Ẹ ta ni mò ń crush fún?
Ọkọ yín gangan.
You are very stupid.
Ó ní gbọ́mọ lọ skul ni.
Ṣé mi mò ń gbé lọ school?
Ta ló wá ń gbé lọ?
Ìwọ ni, ta ló ń gbé lọ?
Ẹ ta ló ń gbé lọ?
Ìjọ mo ti gbé lọ school.
Kúnlé.
Má dojú tì mí.
Màdàmú o, ṣé ẹ̀rọ orí tẹ́bẹ̀rẹ̀ lọ́wọ́ mi yẹn? Mohbad ló kọ. Bó dẹ̀ ṣe kọ́ rèé. Wetin be this one? Like this? Oh yeah, oh yeah. Ó kọ́ ni many many things. Ó kọ̀kọ́ lọ ni.
Àbínú wọ̀ ń ṣe mí ni.
Abẹ́rẹ́ mẹ́fà lẹ́ gbà.
Abẹ́rẹ́ mẹ́fà èmi nìkan.
Abẹ́rẹ́ mẹ́fà lẹ́ gbà sínú.
Láìsí pàjábù mi jẹ. Sẹ́lẹ̀ kan náà wọ̀ ni.
Máa márùn-ún lẹ́gbàá lẹ́ẹ̀kan náà.
Ní sùúrù.
Ọ̀gá mi ò fi bẹ́lẹ̀ o, ẹ bọ́lẹ̀ mẹ́ ọ̀gá mi o, ọ̀gá mi mọ́ mi lè ṣe gan-an. Ọ̀gá mi ẹ̀wọ̀, ẹ jẹ́ kí n sọ sáìtì mo láìkì jù fún yín, sáìtì mo láìkì jù.
Ó máa kan lọ́rùn.
Ọ̀gá mi ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ara mi ò yá, ẹ wá dákun, mo fẹ́ rí nọ́ọ̀sì Sídí, your boss.
Ọ̀gá wa. I'm sorry, ṣé ẹni tẹ́ ń sọ yìí?
Sídí.
Ọkọ.
Kí ni ìwọ mú lọ yìí?
Ní tí mo fi ń ṣiṣẹ́ ni.
Ọ̀fà abẹ́rẹ́ ti ṣẹ́ mọ́.
Mo fa abẹ́rẹ́ ṣiṣẹ́.
Ṣé nǹkan ti ṣe máa.
Ẹ Adúfẹ́.
Tí mo fi ojú mi méjèèjì tí mo fi rí nínú room. Ṣé wèrè lórí ni àbí òkú? Àyè òkè. Àǹtí mi, ọ̀gá mi ni mo rí. Ọ̀gá mi níbi iṣẹ́. Àǹtí mi, Dr. Kúnlé ni mo rí. So?
Ìyá ni wúrà bàbá ní. Ìyá ni wúrà bàbá ní.
MSP on the mix, baby.
Aṣọ tó kọ́gùn ségun náà ń pè ní jẹ̀pẹ́. Jẹ̀pẹ́ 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 jẹ̀pẹ́. Ọmọdé tí kò bá tán dandan ni kò bá àrọ́bá o. Àrọ́bá tẹ̀lé yẹn òun bàbá ìtàn. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Tó ń ṣàfihàn lẹ́. Àní kí ẹ wá gbọ́ ìtàn. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Àní kí ẹ wá gbọ́ tuntun. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Àní kí ẹ wá gbọ́ ìtàn. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Àní kí ẹ wá gbọ́ tuntun. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ tí wọ́n kò mọ̀ o. Ọ̀pọ̀ àṣírí ń bẹ tí wọ́n kò lóye rẹ̀ o. Nígboro wáyé yé yé yé. Mr. Ọlápìtàn o.
Mo gbégbá jẹ́ yìí, mo gbégbá jẹ́ yìí, mo gbégbá jẹ́ yìí.
Ibi tó bá wù ẹ́ kó sáwọ̀, máa gba igbá jẹ́ mi lọ́wọ́ ẹ̀
Mo gbégbá jẹ́ yìí, mo gbégbá jẹ́ yìí.
Kó sáwọ̀ wọn kankan ni mo sọ fún ẹ, máa bẹ́ẹ̀ wọ̀. Bá ń gbégbá jẹ́ mi o.
Máa gbé igbá jẹ́ mi fún mi o.
Ibi tó bá wù ẹ́ kó sáwọ̀, máa gba igbá jẹ́ mi lọ́wọ́ ẹ̀. Mo gbégbá jẹ́ yìí, mo gbégbá jẹ́ yìí. Kó sáwọ̀ wọn kankan ni mo sọ fún ẹ.
Èmi tiẹ̀ ti gbàgbé sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Kí ló ṣe ẹ́? Kí ló tó sá fún mi? Mo ṣàbí ẹ.
Mo lálàbẹ̀rù kan ní mi.
Alábẹ̀rù ní lóòótọ́, kì í ṣàlá lásán. Ìyá Múráyọ̀,
Sá.
ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe Múráyọ̀ o, ṣùgbọ́n ẹ̀yin nìpìlẹ̀ Òṣogùn Múráyọ̀.
Mummy, kò yé mi.
Mọ́mì Múráyọ̀, ẹ jẹ́ kí n béèrè yín níbèrè kan.
Sá.
Bàbá Múráyọ̀ ńkọ́?
Ṣé mo ní daddy ni? Ṣé daddy mi ṣì wà láyé ni?
Bàbá ẹ wà, àmọ́ mi mọ pàtó ibi tó wà, mi mọ ibi téèyàn lè wá sí.
Ṣẹ́rí tá a bá rí bàbá Múráyọ̀, ìṣòro yìí ò lè tán lẹ̀ o. Àfi ká wá bàbá Múráyọ̀ kan.
Àfi kí n wá Ọlápìtàn rí.
Ọlápìtàn.
Orúkọ bàbá ẹ nìyẹn.
Ṣé pé mo ṣì ní daddy lẹ́ẹ̀dẹ̀ jẹ́ kí n mọ̀ látijọ́ ẹ̀?
Ah, Mr. Ọlápìtàn, mo gbórúkọ yẹn rí, mi ever rí wọn for a day. Mi ever dé bá wọn.
Ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́, ẹ̀ẹ́dẹ̀ bá mi bèrè lọ́wọ́ àwọn neighbors yìí bóyá wọ́n tiẹ̀ mọ whereabout wọn, ibi tó ń gbé, àbí bí wọ́n tiẹ̀ ní nọ́mbà àwọn ibi tí mo lè wá wọn sí gọ̀gọ̀. Ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
I'm the eldest neighbor here. So gbogbo àwọn tó wá, wọ́n wá bá mi bí ni. Kò sí anybody tó lè mọ ibi tó wà. For the fact tẹ́mi gan ò mọ ibi tó wà. Kò sí anybody tó lè mọ ibi tó wà. So
Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Kò dẹ̀ sí anybody tó tiẹ̀ mọ bí àbí ó ń gbóhùn wọn sí pàtó ibì kan, àbí ibi tó ti ń ṣiṣẹ́, àbí ibi tó ń gbé, àbí phone number. Ẹ jọ̀ọ́.
But there's one particular Mr. Ọlápìtàn ní Ondo Street.
Ẹ jọ̀ọ́, ṣé lè mú mi lọ ká lọ wò, ká lọ check wọn, ẹ jọ̀ọ́ sà.
Bí street kẹsàn-án.
Ṣebí kò jìnnà?
Mo lè mú yín lọ o.
Why?
Number one, mi ò mọ mission yín. Number two, mo ò mọ̀ ẹ́ rí. Number three, mo ń lọ bí iṣẹ́ bí mo ṣe wà yìí.
Ẹ jọ̀ọ́, sister ní kò jìnnà. Ok, kò sí wàhálà. Ṣé ẹ jẹ́ kí n tètè máa lọ bá wọn bẹ́ẹ̀?
Okay.
Ọ̀rọ̀ ẹ ṣé, ẹ ṣé gan.
Sir, ẹ jọ̀ọ́, ẹ ṣé nọ́mbà 53 lélẹ̀?
Ẹ káàsán. Bẹ́ẹ̀ ni, nọ́mbà 53 ni.
Ó ti ẹ̀dá bí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo ń béèrè Mr. Ọlápìtàn ni sir.
Ṣé kò sí?
Àná kò sí wàhálà sir. Mo kàn fẹ́ rí wọn ni.
Mr. Ọlápìtàn.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé kò sí?
A ní kò sí wàhálà sir, mo kàn fẹ́ rí Mr.
Ẹ má nítorí mi ò rí yín rí, òun ló jẹ́ kí n máa béèrè pé ṣé kò sí.
Ọlápìtàn ni. No, kò sí, Ọlọ́run jẹ́ kó sí.
Èmi ni mo jẹ́ Mr. Ọlápìtàn.
No, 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 kò lè jẹ́ yín. Mr. Ọlápìtàn tí mo fẹ́ rí, wọn young, àgbàlagbà ni wọ́n, àgbàlagbà ni. Kò ṣe young person.
Ṣé rí? Kò sẹ́lómi tó jẹ́ Mr. Ọlápìtàn ní gbogbo àdúgbò yìí. Èmi nìkan ni mo jẹ́ Mr. Ọlápìtàn.
Èdè bá mi check ara àbí kẹ́ ẹ bá àwọn neighbors yín pé bàbá àgbàlagbà kan tó ń jẹ́ Mr. Ọlápìtàn, wọn kò ń ṣe young person, ẹ jọ̀ọ́.
Àǹtí mi, kò síyàn tó ń jẹ́ Mr.
Please.
Ọlápìtàn. Èmi nìkan mo jẹ́ Mr. Ọlápìtàn ládùúgbò yìí.
Ẹ jọ̀ọ́, ẹ kò ẹ ṣe favour yìí fún mi, kẹ́ bá mi check bóyá àwọn èèyàn ó máa mọ Mr. Ọlápìtàn àgbàlagbà. Uncle.
Ẹ kúrò lólùṣọ́.
Ṣàlàáfíà ni màmá Mọ́ráyọ̀.
Adúpẹ́ sà. Iṣẹ́ Olúwa.
Olúwa ló ń ṣiṣẹ́.
Olùṣọ́, mo máa ti sá gbogbo pa. Mo ti sá gbogbo gbìyànjú mi gẹ́gẹ́ bí ènìyàn lára o. Kò síbi tí mi wá Ọlápìtàn dé o. Mi ò rí o.
Ha! Mọ́mì Mọ́ráyọ̀, ẹ wò ó, kò tún ṣàtúwé asán mọ́ o. Tá a bá rí dáàdì Mọ́ráyọ̀, ewu sì ń bẹ lóko lóńgẹ́ o. Àfi kẹ́ ẹ wá bàbá Mọ́ráyọ̀ rí ni o.
Olùṣọ́, ẹ jọ̀ọ́, ẹ lè bá mi fi ẹ̀mí mọ́ darí ìrìn àjò yẹn wípé bóyá kò tí ẹ yé mi gan, pé bóyá ẹ̀mí mọ́ lè tọ́ mi sọ́nà pé bóyá àdúgbò báyìí àbí bóyá ìlú báyìí.
Ìyá Mọ́ráyọ̀, ìyá Mọ́ráyọ̀, ẹ ń finá sórí òrùlé sùn o. Àfi kẹ́ ẹ wá bàbá Mọ́ráyọ̀ rí o. Bẹ́ẹ̀ bá ṣe máa ṣe, ọwọ́ yín náà ló wà. Kẹ́ ẹ wá bàbá Mọ́ráyọ̀ rí ni o. Àdúrà yín á gbà.
Àmín sà.
Ọ̀dà ó dàbọ̀ ìgbà kan náà.
Ẹ ṣé olùṣọ́, mo dúpẹ́ sà.
Ṣé pé mo ṣì ní daddy? Táwa ni mo fẹ́ fi blame sí lórí báyìí? Ṣé daddy ni àbí mummy? Because alàgbà church ní pé tí mo bá fojú kan daddy mi báyìí, ìṣòro yóò lè níyànjú. Kò yé mi mọ́ o. Àbí bá ti gbọ́n pé mo dàgbà tó yìí, mo rẹwà tó yìí, mo wà òkè tó yìí, mo ò ní ọkùnrin kan. Gbogbo ìgbà ni mo máa ń fi ojoojúmọ́ rùn sí wọn. Tó bá fàárọ̀ fẹ́ mi báyìí, tílẹ̀ tó ṣú báyìí, wọ́n máa máa kórìíra mi ní Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn tún sọ kiri pé àbí mo ti lólé ọmọ mi fi ṣoògùn owó ni. Ah, Ọlọ́run ṣàánú mi. Ah, mi dẹ̀ ṣoògùn owó. Ọlọ́run ṣàánú mi. I need to look for my daddy. I need to look for my dad.
Ma, kí ló ṣẹlẹ̀?
I need to look for my daddy. Mr. Olapitan.
Mr. Olapitan.
Yes.
Madam, ẹ má bínú. Ṣé wọ́n sick ni àbí wọ́n sọnù? Ẹ mọ̀ pé àwọn kidnappers ti pọ̀ jù ń bíbá ẹ̀ kó má lọ jẹ́ pé wọ́n kidnap wọn ni. Madam, ẹ̀yin mo ń bá wí mà.
Owó ṣó tẹ rí gbélé tó sọ sílẹ̀ yìí, that's not the problem. Wọn ò kidnap wọn, wọn ò dẹ̀ sọnù. I just need to look for my dad. Mo ní láti wá wọn lọ. Mo ní láti wá wọn.
Nǹkan tí mi tiẹ̀ wá tún rò, since tẹ́ni pé wọn kidnap wọn tó dẹ̀ pé wọ́n wọn. Ṣé ní any of his pictures? So maybe tó bá print ẹ̀ out, tó sọ fáwọn èèyàn pé wọ́n máa compensate wọn, àwọn èèyàn máa wá bá ṣe máa rí wọn.
Ka print picture.
Yes, ma.
Mo tẹ mi ì ní picture wọn lọ́wọ́. Mi ì ní picture wọn, mo ò ní photo wọn lọ́wọ́. Mo ṣàmọ̀ pé mo ṣáà fẹ́ wá daddy mi, mo fẹ́ wá àwọn Mr. Ọlápìtàn. Mo ní láti wá wọn. Ah.
Ṣé ti ráyè yín lóde o? Ẹ̀yin àgbà bọ́ọ̀là yìí o.
Ṣé ti ráyè yín lóde ayé? Wọ́n ní how much is money? Kúríkúríkúrí ego. Wọ́n ní alihamdulilayi owó mi pọ̀ dáadáa. Yẹ́nyẹ́nyẹ́. Ìgbẹ̀yìn ní ndolóku àdá. Ìgbẹ̀yìn ní kókó. Ìgbẹ̀yìn ní ndolóku àdá. Rotọ́lá látòní. Rotọ́lá láti òní. Kò má bàa kábàámọ̀. Ohun gbogbo tó dọ́kọ̀ ní wúrà o. Wúrà lè fi pàǹdà búra. Ṣé ti ráyè yín lóde o? Ẹ̀yin àgbà bọ́ọ̀là. Ṣé ti ráyè yín lóde ayé? Wọ́n ní how much is money?
Èmi fúnra mi wá Mr. Ọlápìtàn délé.
Wọ́n ní alihamdulilayi.
Personally ni mo wá wọn lọ. Bẹ́ẹ̀ ni, in fact, a tún ní káwọn èèyàn bá wa wò wọ́n bóyá ní àdúgbò wọn. With the look of things, sir, ó dà pé Mr. Ọlápìtàn ti kú. Yes. But all the same, sir, a ti fi vacancy síta. Gbogbo àwọn tá a ṣì nílò náà la ṣì ń expect pé ẹ̀mọ̀kọ́ a ṣì nílò gate man náà, a ṣì nílò àwọn kọ̀ọ̀kan, so a ti fi vacancy yẹn síta. Then very soon response máa wá. But àti ìdánu dúró, àti ìdúró lórí ọ̀rọ̀ Mr. Ọlápìtàn bóyá a ṣì máa rí wọn. Oh, surprise everybody. No problem, sir. All right, sir. All right, sir.
Bàbá, oúnjẹ yín ti rẹ́dì.
Abíóyè. Èmi mà ti rí kan tí mo ti fi ń panu díẹ̀ díẹ̀ níbí.
Mo ti bá yín tó jẹ sórí tébù.
Bóyá kí n ṣe díẹ̀, jẹ́ kí n jẹ eléyìí tí mo jẹ kó lọ́nù mi.
Ebi yẹn ti ń pa yín gan nìyẹn o.
Ẹ kì í ṣe pé ibi náà ń pa mí púpọ̀. Ṣé màá níbi ń pa mí láti ìgbà tí mo ti dọ́dọ̀ ẹ̀? O ò mọ gbogbo oore tó ń ṣe fún mi. Ọlọ́run á bá mi san ẹ́ lẹ́san dáadáa.
Àmín, àmín,
Láì mọ̀ mí rí, mi èmi kọ́ mo bí ẹ, mi ì mẹ́yẹ tó ṣu ẹ́, ó dẹ̀ ń ṣàdúró oore yìí. Wò ó ní táwọ́ ná láyé, ó ní mọ̀ṣì, òṣì ò ní mọ̀ ẹ́ o, Abíóyè.
àmín, àmín. Ẹ wò bàbá, àmín. Ṣe rí àdúrà yín náà ó ń gbà fún mi gan. Ṣe rí iṣẹ́ mi gan ti yàtọ̀. Ẹ mú mi bí ọmọ ni, èmi náà dẹ̀ ti rí yín bí bàbá mi.
Àdúpẹ́.
Ẹ ṣé gan.
Tó bá tiẹ̀ wá jẹ́ mi gangan mo bí ẹ, ṣó máa ṣe jù báyìí lọ fún mi ni? Àbó ìgbọ́, ṣòro àdúrà tó ń gbà yẹn, gbogbo ìtọ́lọ́run ti ṣe fún ẹ, ọwọ́ ìbànújẹ́ ò ní kàn.
Ó yé mi. Àmín, àmín,
Èyí tó kù tó ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á mú lé ẹ lọ́wọ́ nírọ̀rùn.
àmín.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Àdúrà tí yín náà gbà bàbá.
O tún wá ṣe débi wípé ẹ̀gbọ́n ẹ tẹ́mi ò tún mọ̀, o tún ń fowó ránṣẹ́ sí mi, o tún ń fi jíṣẹ́.
Ẹ wò tí wọ́n yẹn.
Ṣé òun bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ?
Àmọ́ ń dúpẹ́. Ẹ̀yin náà máa meet wọn láìpẹ́. Ẹ máa meet wọn láìpẹ́.
O ṣe, o ṣe mo dúpẹ́.
Ẹ wò bàbá, ọjọ́ tẹ dọ́dọ̀ mi yẹn, ó ní ìtàn kan tẹ sọ pé ẹ fẹ́ sọ fún mi. Ìtàn yẹn ẹ tí ì sọ fún mi, bóyá kẹ ẹ bẹ̀rẹ̀ ẹ̀ báyìí.
Àbíóyè, òun lọ yọ òun kánjú. Aláàfin tó ń lọ bá ọ̀rẹ́ ibì kan, èmi ni mo ṣèlérí pé máa sọ̀tàn kan fún ẹ. Ìtàn tó máa gbọ́ tó máa fi kọ́gbọ́n ni. Àmọ́ ìtàn yìí ó gùn, ó gùn tí kì í ṣe ohun tá a lè sọ tán lójú kan.
Bóyá kí a kàn bẹ̀rẹ̀ ẹ̀ lénìí. A dẹ̀ máa díẹ̀ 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 ẹ máa sọ fún mi.
Kódà a máa bẹ̀rẹ̀, àmọ́ ó lè máa jẹ́ nísìn. Jẹ́ kí ara mi túbọ̀ le díẹ̀ sí i. O rí gbogbo ara tí mo ní ń ro mí, ó di dínkù o.
Bẹ́ẹ̀ni,
Àmọ́ sórí gbogbo èjìká yìí, ọ̀tún àtòsì, nígbà tí mo máa jí láàárọ̀ yìí, àfi bí ìgbà tán ń lù mí bí mi, bí ìgbà tán ń lagi mọ́ mi ní gbogbo èjìká yìí, yẹ kára mi túbọ̀ balẹ̀ sí
ó tún ti ń ronú. Ẹ pẹ̀lẹ́. Ẹ wo, ó tiẹ̀ ní dókítà kan tó máa ń rán mi iṣẹ́. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ yín fún un. Mo wá ní màá mú yín wá bá ní ọ̀sẹ̀ yìí. Ṣé mo bàbá, ìlera lóògùn ọrọ̀ o.
i. Mo gbọ́ Àbíóyè, ìnáwó yìí ti pọ̀ jù.
Má tún mú mi lọ bá dókítà kankan. Tàbá tún lọ yà lọ sóyún ti dókítà, owó kọ́ ló tún máa ná ni.
Ìṣebí mi mò ń ná, ẹ fi mí lẹ̀.
Ara ọ̀dà, ara mi á yá, màá sọ̀tọ̀ fún ẹ tó bá yá.
Ẹ má wọrí, a máa dọ́dọ̀ dọ́kítọ̀, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Ara mi ti yá, màá sọ̀tọ̀. Ẹ ọ̀dà, mo ti gbọ́. O ṣé, mo dúpẹ́.
Kò sọ pé kò tọ́pẹ́.
O ṣé o.
Ẹ ṣe máa wọlé ń sìn.
Ẹ jẹ́ ìsinmi díẹ̀ síbí.
Kò sí wàhálà.
Kí èyí tí mo jẹ́ yìí lọ́lẹ̀ kí n tó wá jẹun.
Bàbá o, mò ń gbádùn yín.
Ẹ Àbíòye, èmi náà gbádùn ẹ.
Gbádùn yín.
Mo gbádùn ẹ.
Ẹ kú jókòó.
Àbíòye, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Lóòótọ́ ni pé ẹni rere wà, àmọ́ ó wọ́n jọjú. Ẹni rere ni Àbíòye.
Àlọ́ tó wá lẹ́yìn ọ̀fà òjòjé lọ. Mr. Ọlápìtàn o. Tó wá lẹ́yìn ọ̀fà àlójò òjé. Farawu, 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 farawu wàrẹ́ kìdè fara.
Àwọn ọ̀rẹ́ mi ò dúró nǹkan tó fẹ́ ló mú bí ìfẹ́.
Kí ló fẹ́ bí?
Ẹ̀yin náà ṣàmọ̀ pé àtijọ́ ọjọ́ ìtọ́ga mi ti ń go through a lot. Èmi ni mò ń ṣàkóso iléeṣẹ́ wọn.
Ẹ̀bọ̀ báwo ni jẹ́ business rẹ̀? Okay.
Ẹ ṣe jẹ́ kémi máa lọ ń tèmi, tó bá dẹ̀ ṣe díẹ̀ bóyá kí n padà wá gbé yín. Ṣé mo òwúrọ̀ ní ọjọ́ ẹni ló bá máa ríre kó ṣèbà fówùúrọ̀ ní ẹjọ́.
Ṣé àwọn ọ̀gá ti sọ lẹ́ẹ̀kan yẹn? Mo dẹ̀ tún sọ, ẹ tún tún sọ ń sìn kódà.
Mo ti sọ fún ẹ nípa àwọn ọlọ́kadà. Ó ti mọ́ aggressive jù, kí ló dé?
No, wọn wà aggressive o. Wọ́n látẹnumọ́ ọ̀rọ̀ ni.
Ẹni tó ń sọ̀rọ̀ báyìí.
Wọ́n látẹnumọ́ ni. And again, mo mọ̀ pé tó bá jẹ́ pọ̀ ọ̀kadà, ó sì wà carefree, mo lè handle wọn, mo lè control wọn. Tó bá ti ń sáré jù, I know what to do.
You sure? You prefer mọ́tò than ọ̀kadà?
Yes. At least for now.
Okay. Ẹ̀hẹ́n, mo ń gbọ́ kí ló ṣẹlẹ̀ sí ọ̀gá ẹ̀.
Ah, I don't know, all of a sudden, wọ́n ní ọkọ̀ àwọn ò balẹ̀ pé àwọn wá daddy àwọn. Àtìgbà tí mi dẹ̀ ti ń bá wọn ṣiṣẹ́, daddy wọn ò wá síbi iṣẹ́ rí, even wọn ò sọ̀rọ̀ nípa daddy wọn rí. The only person tó máa sọ̀rọ̀ ni mummy wọn, mummy wọn. Bọ́n sì ó ní pé táwọn ò bá rí daddy àwọn pé problem wà. Èmi dẹ̀ try láti help. Wọ́n gbà tó ní àwọn, the only thing tí wọ́n mọ̀ nípa daddy wọn ni pé ó ní orúkọ wọn ni Mr. Ọlápìtàn. And that's the only thing tí mo mọ̀ nípa ẹ̀.
Lápẹ̀.
Àǹtí, Mr. Ọlápìtàn wo?
Mọ́ráyọ̀ ọmọ mi, pẹ̀lẹ́. Mo nífẹ̀ẹ́ sí bó ṣe máa ń mójútó ìwé ẹ̀. Òun ló fà á tó fi jẹ́ pé gbogbo ìgbàkigbà tí bá ń rí ẹ máa ń dunnú ni. Ọlọ́run jẹ́ kí dùnnú bá wa kalẹ̀.
Àmín. Daddy, mo nígbàgbọ́ pé a máa ṣì lówó láìpẹ́. Tá bá wá ti lówó, a máa ra mọ́tò.
Tá bá ti lówó a máa ra mọ́tò.
Tá bá ti lówó, a máa ra.
Àmín, àmín, àmín. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe àdúrà ẹ̀. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe. Ó di dandan ká lówó. Torí ìwọ fojú sẹ́kọ̀ọ́ ẹ̀. Ìwé tó dẹ̀ ń kà yìí, òun náà ló máa mú owó wá lọ́jọ́ iwájú. Ṣó ti gbọ́? Ìwọ náà mọ̀ pé mi ò fi ọ̀rọ̀ ìwọ àti màmá ẹ̀ ṣeré rárá. Mo nífẹ̀ẹ́, mo dẹ̀ nífẹ̀ẹ́ màmá tó bí ẹ lọ́mọ fún mi.
Ó tọ́ ni pé mo nífẹ̀ẹ́ màmá mi, ṣùgbọ́n mo gbé bàbá mi lárugẹ ju ìyá mi lọ.
Òótọ́ ló nífẹ̀ẹ́ ìyá ẹ̀ púpọ̀, àmọ́ ó gbé mi bàbá ẹ̀ lárugẹ jù ìyá ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni,
Ah, Ọlọ́run, ó dá lọ́nà wò.
mo nífẹ̀ẹ́ bàbá mi púpọ̀.
Ìyá ò ṣe ọmọ mi. Èmi náà nífẹ̀ẹ́ ọmọ mi púpọ̀ jù. Náà ni mo ṣe máa ń kọrin fún ẹ ní gbogbo ìgbà. Wípé ọmọ ní ó jogún o, aṣọ iyì tí mo rà. Ọmọ ní ó jogún o, iṣẹ́ ọwọ́ mi. God bless you. Ọ̀nà àwọ̀ ẹ̀dàgbà ṣe ọmọ mi.
Àmín.
Bẹ́ẹ̀ ni madam, ìgbà tí èmi àti ọlọ́kadà iṣẹ́ à ń sọ̀rọ̀ ló ṣàlàyé gbogbo ìtàn yẹn fún mi. Mo wá realize pé ìtàn tẹ́yìn sọ fún mi nípa daddy yín, òun náà ni ọlọ́kadà yẹn náà sọ. Ẹ mọ nǹkan tèmi tẹ̀ wá ń rò, èmi ò bá rò pé kẹ́ kọ́kọ́ meet man tí wọ́n ń sọ yìí ná. Ẹ mọ̀ pé nígbà míì ẹ lè máa rò pé bóyá orúkọ ló jọra wọn. But me, I just think like nǹkan gidi máa jáde ńbẹ̀.
Mo Sórí ẹ̀, mo really appreciate gbogbo effort ẹ, mo really appreciate ẹ gan because nínú gbogbo àwọn staff tí mo ní, ìwọ ṣe ni mind mi ṣe true pẹ̀lú pé you're such a nice person. God bless you. Kò sí wàhálà. So báwo la ṣe wá lè rí ọlọ́kadà tó ń sọ yìí? Because gbogbo ọ̀rọ̀ igun ti sú mi, mo ti wá wọn káàkiri káàkiri káàkiri, orúkọ yẹn kàn ń já wọnú ra wọn ni.
Ó yé mi, ẹni jẹ́ kó sú yín náà ni. Ẹni tó bá yẹ pé ti nọ́mbà ọlọ́kadà, èmi ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Yes, má bá yín pè. And again, ó kò jẹ́ kó máa ń tẹnu mọ́rọ̀ níbẹ̀ yẹn, ṣáà máa mind.
Ó ṣe problem.
Ẹ jẹ́ kí n fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ mú mi débẹ̀, ẹ jọ̀ọ́.
Lóòótọ́ ọ̀dọ̀ mi náà wà, bó tilẹ̀ jẹ́ pé ó rẹ̀ wọ́n díẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run ti ń gbàkóso àwọn ohun ọba nǹkan táwa náà ní láti fi tọ́jú wọn. Ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan tó ṣe wọ́n. Mi bá ní kí n máa mú yín lọ.
Ẹ jẹ́ ká máa lọ báyìí.
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà. Ó ní ẹnìkan tèmi náà fẹ́ bá gbé ẹrù kan lọ sí eré àìbàfò, ó ti fẹ́ débi Ìṣàgámù interchange yẹn, eré abẹ ni mò ń lọ sí. Wọ́n dẹ̀ ti ń pè mí.
Ẹ ṣe ní kẹ́ni yẹn wá gbà lọ́wọ́ yín bí
Wọn ò lè wá, àwọn ti sanwó iṣẹ́ fún mi, tí wọ́n ti ń pè mí, wọ́n ń kánjú, wọ́n lẹ́ni ẹ fẹ́ gbé kinní yẹn travel lẹ́ni ni. So ẹ jẹ́ kémi sáré gbé lọ fún wọn so that tó bá di ọ̀la, ẹ má worry, tó bá dọ̀la láàárọ̀ ọ̀la, ẹ lè wá dúró dè mí bíbá ẹ náà bíi 8 àárọ̀ yẹn a máa pàdé. Ọ̀ tí bá dẹ̀ ní kẹ́ pè mí, ó fọ̀ yẹn pé bátìrì fóònù yẹn dá mọ́.
Ẹ wo, ẹ tiẹ̀ máa mẹ́nu bà fóònù yín pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó dáa.
Ẹ má worry.
Ẹ jẹ́ kí fóònù yín wà ọ ní sẹ́,
Ẹ máa rí wọn lọ́la ẹ máa rí wọn lọ́la lágbára Ọlọ́run.
Ọlá yẹn gan ṣe bí pé ó pẹ́.
A kò pẹ́, ẹ jẹ́ kémi náà tètè máa lọ torí ìfọkànbalẹ̀ lẹ́gbọ̀n.
Kò sí wàhálà, ẹ ṣé gan, mo appreciate ẹ.
Ẹ jẹ́ kémi tètè máa lọ.
Ẹ jọ̀ọ́, máa ti débí as early as 6:30, ṣé gbọ́?
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan, thank you. Uncle.
Ojú wa rí tó nílé ayé, ojú wa rí tó nílé ayé, ojú wa rí tó nílé ayé. Mr. Ọlápìtàn. Wọ́n láṣẹ kú níṣẹ́ èyìnbó. Ìyá ńlá ti gbé ní sánlẹ̀. Kékèké múra pẹ́sọ̀ lórí ẹni.
Ẹ wò, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Bẹ́ẹ̀ni bá pẹ́ lórí
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ dúró, ẹ má ti wọlé lọ. Ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ ká.
Mo pe nọ́mbà yín láti ẹ̀kọ́ kò lọ.
Ẹ fóònù mi ti kú ni, kò síná lórí ẹ̀.
Ṣé ẹlẹ́yìn ni o?
Kí ló ṣẹlẹ̀?
Ah, Mr. Lápìtàn, bàtí mo fẹ́ sọdá láàárọ̀ ìmọ́tò gbá wọn. Láti hospital yẹn gan ni mo ti ń bọ̀ báyìí.
Ẹ ní sùúrù, ẹ wò, ṣe mo pọ́rọ̀ yín ò ń clear sí mi dáadáa. Kí ló ṣẹlẹ̀ gangan?
Mo ní mọ́tò gbá wọn dáàdì yín.
Ta
Ṣé kò ṣe pé daddy mi ní mọ́tò gbàṣà?
Àwọn náà ni.
ẹ ní sùúrù, ẹ wò, ẹ ní sùúrù, ẹ wò, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, ẹ wò, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ dìde, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ dúró. Yes ma, yes.
Hospital wo níbẹ̀?
Ọba hospital ni.
Ọ̀bánà hospital.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ àbí?
Ah, mo mọ bẹ̀ mà, mo mọ bẹ̀ sà.
Kí ló dé tó ń sọdá iná òde lè bá mi wo wọn?
Ẹ wò á try náà.
Ẹ mú wa lọ síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Okay sir.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Okay.
Ah, ó ga o. Ṣé wọn ò ṣe ṣe púpọ̀ ṣá? Ah, èè wọ lọ́hùn. Ah, kí ni gbogbo eléyìí báyìí? Ẹ́
Ojú wa rí tó nílé ayé, ojú wa rí nílé ayé, ojú wa rí tó nílé ayé.
kí ni mo gbọ́ ẹ̀? Kí lẹ sọ́ọ̀sìn? Kí lẹ bàbá ẹ̀ wo?
Bàbá Ọlápìtàn ni o. Ṣé kò ṣe bàbá Ọlápìtàn ti kú, wọ́n ti kú, wọ́n ti kú.
But ẹ sọ pé nǹkan tó ṣe wọ́n pọ̀.
Ẹ wo, kò pẹ́ lẹ́kọ̀ọ́, kò pọ̀. Kò pọ̀ tí mo fi kúrò nígbà yìí.
Wọ́n ti kú kẹ̀. Ah! Ah!
Múra pressure lórí ẹni. Bẹ́ẹ̀ni bá pẹ́ lórí ìmí, èṣìkéṣì àbàlẹ̀ dandan. Dandandandandan ni o. Àbírú ayé wo gan lè yí sẹ́?
Wọ́n lẹ́nìkan kú tó ń bọ́ ọkọ mi jọ orúkọ. Ìtàn ìgbésí ayé wọn tún papọ̀. Ẹni tí n bá tún pè lọ́kọ mi, ó lóun ò lẹ́bí, òun ò lára. Ẹ̀gbọ́n, Ṣọlápìtàn tèmi ṣì wà lórílẹ̀ èèpẹ̀ yìí ṣá.
Lóòótọ́ ni wọ́n ṣì wà ní òkè èèpẹ̀.
Thank you, Lord.
Ṣe rí ìtàn tẹ́ sọ fún mi, ó fẹ́ fara pẹ́ story bàbá Ọlápìtàn.
Èwo kò yẹ pé ó fẹ́ fara pé ó dàbí pé bí daddy mi lẹni tẹ́ ń sọ̀rọ̀ yìí.
I think so.
I think so, but kọ́lọ̀ tiẹ̀ fún wọn lálàáfíà tó péye.
Àmín, àmín, àmín. Mo fi ń pé nǹkan tó wà important nísìnyí pé ká lọ sí hospital bill wọn, ká clear everything so that ká tẹ̀lé kọ́kọ́ discharge wọn náà.
Ẹ wò, Ọlọ́run tiẹ̀ ti bá wa yanjú yẹn. Doctor wọ́n ti jẹ́ kó yé mi pé ẹ̀gbọ́n mi ti wá clear bills yẹn.
God bless you. Ẹ ṣé gan. I really appreciate.
Ẹ̀gbọ́n mi ti clear.
Ẹ ṣé gan.
Ṣé ti ráyè yín lóde ayé? Wọ́n ní how much is money? Kúrí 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 ego. Wọ́n ní alihamdulilayi owó mi pọ̀ dáadáa. Yẹ́nyẹ́nyẹ́. Ìgbẹ̀yìn ní ndolóku àdá. Ìgbẹ̀yìn ní kókó. Ìgbẹ̀yìn ní ndolóku àdá.
Ẹ̀gbọ́n.
Tuntun lálájò.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹjọ́ wa fẹ́ rí yẹn, ẹjọ́ má bínú.
Kí lẹ fẹ́ rí mi fún? Ẹ wo, ẹ má jẹ́ kọ́ra mọ́ yẹn, á kan Gaza mi, ṣó ẹ gbọ́?
Ẹ̀gbọ́n, kò tí ì le tó yẹn.
Kò tí ì lè tó bá wò ó, kí lẹ fẹ́?
Ẹ wò, ẹjọ́ bí wọ́n tẹ̀lé bí 300 500 lọ́wọ́ yín fẹ́ fi wọ mọ́tò lọlé ni.
300 or 500. Èmi tẹ́ ń wò yìí, mi ti fọwọ́ mi báyìí, ọwọ́ mi báyìí, mi ti fi ka 10,000 naira dípò pé mo fẹ́ ní 300. Ẹ̀ ń béèrè 300, ẹ̀ ń jẹ pop-off àbí bọ́ǹsì dẹ́ni. Mi ti jẹ kankan láàárọ̀ ẹ̀, bẹ́ẹ̀ ṣe wò mí. Èèyàn tó ń jẹ mí ní 2,000 naira, òun mo fẹ́ lọ kanra mọ́. Láti bí 2 weeks tẹ́ni ẹ ti ń jẹ mí ló, òun fẹ́ lọ fẹsẹ̀ rìn bá ní Kòròdú bí mo ṣe wà. Ẹ wò, ẹ má jẹ́ kanra mọ́ yín o.
Ẹ̀gbọ́n, ẹ ti ń bínú, ẹ má bínú.
Mi sọ ní bínú, ẹ wọ ẹ kó fọ́ọ̀kì dànù jàre.
10,000. Ẹ̀gbọ́n yóò ka 10,000 rí. Wọ́n á kẹ́dẹ̀ rí. Ìwòye àná, à ń jayé, à ń káwó. Ayé mi ti wá bàjẹ́ délé báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́ alàgbà. Ó mà ṣe o, ọ̀rọ̀ gbèsè ayé mi. Mo máa jìṣẹ́ jìyà lórí ìyàwó àtọmọ mi. Àmọ́ orin tí ìyàwó mi máa ń kọ fún Mọ́ráyọ̀ ọmọ mi ní gbogbo ìgbà ni wípé ìyá ni wúrà, bàbá ni dígí. Ìlà dẹwà lóòótọ́, àmọ́ kí ìlà tó dẹwà, ṣé kò ní ohun tí ojú ẹwà rí nígbà tí wọ́n kọlà tán? Ṣé ọjọ́ títa, àbọ́jọ́ ríro, àbí kí ọjọ́ kí ẹwà má lè sùn mọ́jú? Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé kó tó wá di pé ìlà òun wá dẹwà mọ́ ẹwà lọ́wọ́? Bàbá, màá sọ díẹ̀ fún yín nínú ètò ìgbésí ayé mi. Bàbá, kí ló dé tẹ́ fìbínú sọwọ́ mi nù?
Ọlápẹ̀tàn,
Mo ń dáhùn.
bí abọ́rọ̀ ara wa dé, n ò gbọ́dọ̀ purọ́ fún ọmọ. Òótọ́ ọbẹ̀ ni mo gbọ́dọ̀ sọ fún ọ.
Òótọ́ náà ni mo bá wá bí.
Ọlápẹ̀tàn,
Bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń jẹ́.
má jẹ́ ń tàn. Kò séye àṣejẹ àbáwúre tó gbójú dáadáa, kò sóye àwúre náà tí wọ́n lè ṣe fún ọ, àbí oṣólẹ̀ tó nípọn bó ti wù kó pọ̀ tó tọ́ lè ṣe fún ọ tó lè lówó o.
Yé,
Nítorí wípé àyànmọ́ rẹ ò rọ̀ mọ́wó látọ̀hún wá.
àyànmọ́ mi ò rọ̀ mọ́wó.
Ṣùgbọ́n ànírọ́gbọ́n dá sí o. Tó bá mọ̀ pé o fẹ́ ká bá ọ tẹ̀ nídìí, àlè bá ọ ṣe léyìn tó wó dé níwọ̀n báyìí tó kù ìtọ́ gbádùn ilé ayé rẹ̀ dáadáa tó lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ tá a bá parí rẹ̀ tán.
Tí n bá gbọ́ yín yé, ẹ bá mi tẹ̀ nídìí. Tó túmọ̀ sí pé kí n ṣògùn owó ní ìtọ́jọ́ orí mi dé.
Àjò àjò ni àjò là ń pè á ń pè lóògùn owó mọ́ àjò tó nípọn ní.
Bàbá, ọ̀rọ̀ yín yé mi. Ẹ mọ̀ pé mi náà ń ṣàgbékọ́rùn roko ọdẹ. Mi ò kéré nínú ayé. Yorùbá ládẹ ń sọ ó dẹ̀ yé mi. Ẹ wò ó, mo dáyé ó tójọ́ mẹ́ta. Gbogbo ẹnikẹ́ni Tó bá ní tọ́wọ́ òun ò tó òun fẹ́ fi gọ̀gọ̀ fà á, tó fẹ́ ṣògùn owó, ó máa ń lẹ́yìn. Ẹ̀yin àgbà náà lẹ ní ògùn ló lọ́jọ́ pọ́njú, oríta gbé wáyé ló lọ́jọ́ gbogbo. Tí ń bá tẹ nídìí níbi tọ́lọ́jọ́ kù sí, ó máa lẹ́yìn bàbá. Ah, mi ò tẹ́ǹdì o. Àbí ọ̀nà tí mo rò pa tún lè gbà rí. Wọ́n ní ìran mẹ́ta kì í tòṣì. Tí bàbá ò bá lówó, tí ìyá ò là, ó ṣeé ṣe kọ́mọ inú wọn kó rí ṣe. Mo rò mú bọ̀ ọmọ mi. Ìyànjú wo la lè gbà fún láláì ṣe pé ó ṣògùn owó? Ṣé ẹ lè ṣe àjò ajé pé tí ọmọ mi Mọ́ráyọ̀ tó bá dàgbà kò ní láárí, ìyẹn ńkọ́?
Tó ń gbìyànjú àti sọ fún mi ni pé ká ṣe ajé fọmọ rẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọlápìtàn. Ọlápìtàn.
Mo ń dáhùn.
Ṣé o lọ́mọ mi ní yàtọ̀ sí ìtò farúgbó ara bí?
Ẹ mọ̀ pé mi àtìyàwó mi àbí jẹyọ kan ṣoṣo lọ. Mọ́ráyọ̀ ọmọ ta farúgbó bí náà ni mò ń sọ.
Tó rú mi lójú náà nù tí mo ṣe ń béèrè ọmọ kékeré òun.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ òwò gbà tọmọ ìwà tí ó fi dàgbà, tí ó fi ṣetán nílé ìwé, tí ó fi lówó, kí wọ́n ṣẹ̀ tó wá jẹ gbádùn. Ṣó mọ̀ pé tó ti kọjá lọ ni?
Ẹ̀mí gígùn ló ń sàn ya.
Tó bá wá sọ ń pẹ̀mí rògùn, tí ó bá wá gùn kọ́.
Ẹ a jẹ́ pé bọ́lọ́run ṣe kádàrá nìyẹn.
Kọ́lọ́ máa kọ̀kọ̀ burúkú mọ́ wa o.
Àmì àmọ́ ṣùgbọ́n tó bá wá padà rí bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé ayé tẹ́ṣin ò jẹ́ kírù díẹ̀ tó bá ní sùúrù kó jẹ́ èyí tó jù bẹ́ẹ̀ lọ ni mò ń wí. Ìyẹn ni mo fẹ́.
Tó bá jẹ́ bó ṣe fẹ́ nu, a jẹ́ pé sísálà sálà ẹnìkan kì í sákúnù, ajábìrégò ẹsẹ̀ bọ̀nà, adífáfẹ́ tó rí bàbá ẹ̀ lójú àlá. Wọ́n ní bó bá máa kálá kó kálá, bó bá máa kákàn kí ló kákàn. Wọ́n ní kí ló ń pòkòkò lọ́jà Aláké méjì ṣe. Wọ́n ní alẹ́ koko tí ẹ tí ọkùnrin ò tó. Bó bá ti fẹ́ náà wọ́n bọ̀ fẹ́. Àmọ́ nǹkan kan ló wàá ṣe fún mi báyìí. Tó bá di níwòye ọ̀la, ó padà wá. Ó wàá mú aṣọ tọmọ rẹ̀ ń wọ̀ dáadáa tó ń wọ̀ lóòrèkóòrè. Ó mú dání wá fún mi.
Ok.
Iṣẹ́ bá bẹ̀rẹ̀ lórí rẹ̀ ni.
Ló bá tán.
A ṣàjẹ́ fún Ọmọ là yóò lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Àṣẹ.
Kò sí Ọlápìtàn.
Ẹ ṣé, mo dúpẹ́ sá. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o.
Gbàǹkílé o.
Ẹ ṣé.
Gbàǹkílé o. Ọlápìtàn, iṣẹ́ tó bẹ̀rẹ̀ òun rèé o. Aṣọ ọmọ rẹ tí mo ní kó mú wá, ó ní mo fi pẹ̀lú ọṣẹ yìí. Lọ́wọ́ mi. Ọṣẹ àti kọ̀ǹkọ̀ǹ ló wà ńbẹ̀.
Kọ̀ǹkọ̀ǹ àtọṣẹ.
Tó bá wá ti délé, ọmọ rẹ ó mú ọṣẹ yìí, yóò fi kọ̀ǹkọ̀ǹ, ó yóò mú ọṣẹ yóò fi sínú kọ̀ǹkọ̀ǹ, yóò fi wẹ̀ fọjọ́ 7. Kò gbọ́dọ̀ dá ọjọ́ kan sí tí ò lò ó. Tó bá fi yẹ̀ lọ́jọ́ kan tí ó lò, yóò tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, yóò tọ́jọ́ 7 ní ìkà ni.
Kódà kó ti lọ́jọ́ 6, tọ́jọ́ keje bá yẹ̀, Àtúntún bẹ̀rẹ̀.
yóò tún bẹ̀rẹ̀. Ló ti lónìí.
Ẹ ṣé àárọ̀ ni kó máa wẹ̀ àbí ọ̀sán àbálẹ́?
Alẹ́ ló dáa.
Alẹ́.
Alẹ́ ló dáa.
Kó máa wẹ̀.
Dédé aago 12 ló dáa jù. Ìgbà náà lajẹ́ máa ń rọ̀ wá. Tọ́mọ ẹ bá ti wá ń wẹ̀wẹ̀ ọ̀hún, ó dúró tì ó, torí o gbọ́dọ̀ máa kí ọmọ lórí kìtì jẹ́. Tinú rẹ̀ ó mọ̀ dùn. Tinú ọmọ bá ti ń dùn tó ti ń wé ọṣẹ yìí, inú ajé ti bẹ̀rẹ̀ sí ní dùn, yóò mọ tọpasẹ̀ rẹ̀ bọ̀. Tó ti yé, ọṣẹ yìí wá ní kìlọ̀ pàtàkì o. Nígbà tó bá wẹ̀ tán, tó wẹ̀ ọjọ́ 7 ọ̀hún tó pé léra wọn, ọmọ yìí gbọ́dọ̀ kó làkàtà rẹ o. Ò gbádùn mi wípé àwa fẹ́ lọ kàwé lókè òkun, wọ́n fún níwèé kó lọ kàwé lókè òkun ọ̀fẹ́, ayé rẹ̀ ò yọ fún un.
Bíi scholarship.
Kò yọ fún un. Àbí ó fẹ́ lọ máa gbéléwèé tí àwọn tó máa ń fi ọmọ sí tí èè wá léhùn, kò ṣeé ṣe o. Wọ́n gbọ́lúdé léèwé lọ bá mọ̀lẹ́bí mi ṣeré, Àyè ò gbà o. Àbí ó fẹ́ lọ bá àwọn mọ̀lẹ́bí ìyá rẹ̀ ṣeré, àyè ò yọ o. Nítorí wípé o ò gbọ́dọ̀ ṣe ọjọ́ kan àbíjọ́ méjì kó má fojú kan mọ́ òun, ó léwu o. Ìjọba tẹ pòfin mọ́ ìtókù ti kéré.
Ó ti yé mi. Ọ̀dà.
Ajé ti dé.
Ẹ ṣe kó fi wẹ̀ fọ́jọ́ 7 léra. Tó bá dẹ̀ ń wẹ̀ kí n máa kì lóríkì. Kò dẹ̀ gbọ́dọ̀ kúrò ní sàkání mi. Mi ò gbọ́dọ̀ ṣaláì má fojú rí bí ọjọ́ 2 sí 3.
Ẹ wò
Lẹ́yìn yẹn tó ń kọ́.
ẹ, kò gbọ́dọ̀ rìnrìn àjò débi pé ò ní fojú kan.
Lẹ́yìn yẹn ń kọ́.
Kò gbọ́dọ̀ lọ léèwé tí ó ti pa tó bá ti pòfin mọ́ ti tán.
Mo ti gbọ́ gbogbo ẹ. Ẹ bá mi wá ọ̀rá kan kí n kó kíní sí.
Mr. Ọlápìtàn, ẹ ń sùn lẹ́nu iṣẹ́ ni.
Rárá.
Ẹ wá bá mi róúnjẹ.
Mi ò sùn mọ́ ń rẹ́jú ni. Kí lẹ wí?
Ẹ wá bá mi róúnjẹ. Ẹ bá mi ra rice àtàwọn àgémáwọ̀yìn as usual, ẹ ṣàrà.
Rice. Ẹ kí n bá ń ra àgèmáwọ̀ bí ṣe máa ń rà. Ṣé bẹ́ẹ̀ máa ń ra dòdò náà sí kí n fi dòdò yẹn sí?
As usual.
Ọ̀dà ẹ ṣe. Ọ̀dà ẹ ṣé owó yẹn pé ṣá o? Torí kinní yẹn àwọn oníráìsì náà ti wọ́n díẹ̀ o.
Ẹ wò, ṣẹ́rí, ẹ má yọ owó mi sẹ́yìn o.
Sista Moyọ̀, Sista Moyọ̀, ah, ẹ ńgbà tá a bá tún wá rẹ́yìn jẹ ta la fẹ́ rẹ́ jẹ? A ti sọ̀rọ̀ yìí last time. Ó dàbí ní máa yọ owó tiyín mọ́. Àmọ́ ẹ máa gbójú kúrò nù tàwọn tó kù o. Àmọ́ ṣe rí ẹbọ kéékèèké ló ń gba láìkúlà. Àwọn chéńjì kéékèèké pẹ́pẹ̀pẹ́ tá à ń rí níbi kẹrán wa ló ń jẹ. Kẹ́ni ká gbé báìkì kẹrán wa ń ṣe ká gbé báìkì lọ́bì kan. Kẹ́ni ká lọ bá yín fúnyàn kan lówó ta rọra ń yọ díẹ̀díẹ̀, òun la fi ń kún
So ẹ ń sọ fún mi pé salary yín ò tó yín nìyẹn.
un. Sista Moyọ̀, ṣebí senior lẹ́jẹ̀ ń lé iṣẹ́ yìí. Ẹ mọye tí irú mi ń gbà lóṣù náà. Owó tó jẹ́ pé kó tó kàn wá lọ́wọ́ láàrin ọ̀sẹ̀ kan ó ti tán. Tá a bá máa wá rí ẹ̀yin rẹ́jẹ báyìí, ta la fẹ́ rẹ́jẹ? Ẹ mọye èèyàn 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 tó ti dé lẹ́yìn mi tán ti lọ ni. Torí pé wọn ò lè faradà ni, àwa ń faradà. Àti ọ̀nà táwa ń gbà rẹ́yìn jẹ díẹ̀díẹ̀, òun ló jẹ́ ká yìí dúró ta sustain nílé iṣẹ́.
Ẹ ṣe sọ fún MD kán fi kówó yín.
Ẹ má jẹ́ aṣọ fẹ́ ń di o. Iṣẹ́ lè bọ́ lọ́wọ́ wa, ẹ má wọrí.
Ẹ wo, ẹ ṣáà lọ bá mi ra nǹkan tí mo rán yín.
Mi ì ní rẹ́yìn jẹ. Àmọ́ ẹ máa gbójú o. Ó dáa. Kí n máa yọ̀ ń bẹ̀.
Mr.
Ah, ọmọbìnrin yìí wàhálà ẹ̀ pọ̀.
Ọlápìtàn o. Mọ́láṣe kú níṣẹ́ èyìnbó. Ìyá ńlá ti gbé ní ṣánlẹ̀.
Ẹ má bọ̀ ọ̀gá. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ̀yin ẹ kọjá.
Kékèké múra pẹ́sọ̀ lórí ẹni.
Ẹ kọjá tí yín. Ẹ ṣé.
Ẹ wà, ẹ wà. Ibo ẹ lọ?
Ẹ mo fẹ́ lọ rí ọ̀gá pátápátá lókè ni.
Ọ̀gá náà ṣe rán mi sí yín ni.
Ah,
Ẹ̀yin náà ni mo wá lọ tí wọ́n pàdé yín.
ẹ òkè, èmi náà rán yín sí òkè. Torí wọ́n ní kí n yọjú sáwọn ni mo ṣe.
Exactly o. Mo ṣe dọ́dọ̀ wọn lọ ní kémi rí yín.
Ọ̀dà.
Iléeṣẹ́ ìdúpẹ́ lọ́wọ́ yìí gan.
Fún kí ni mo ṣe?
Ṣé ní gbogbo àwọn staff tá a ti ń gbà ń bí, ẹ̀yin lẹ ṣe dáadáa jù. Torí ẹ̀yin lẹ pẹ́ dáadáa jù.
Àìdúpẹ́ ara ẹni. Ẹ wo, ṣeré bí iléeṣẹ́ yìí ṣe ń gbádùn mi, bẹ́ẹ̀ lèmi náà ń gbádùn iléeṣẹ́ yìí. À ń ṣe dáadáa fúnra wa. Iléeṣẹ́ ò jẹ́ mí lówó oṣù. Kóṣù tó parí kó tó kújọ́ 5, wọ́n á ti san sálárì mi. Mo dẹ̀ ń gbádùn wọn. Gbogbo àwa staff tájọ wà ń bí, à ń ṣe bí ọmọ ìyá. Èmi náà ń gbádùn iléeṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni, yóò tẹ̀lé wá jẹ́ pé ẹ̀yin lẹ ti pẹ́ jù lọ́dọ̀ wa yìí.
Sista Moyọ̀ ló máa ń rán ọ̀gá létí o. Nítorí kò ju bí ijọ́ 3 lọ báyìí, tèmi àti Sista Moyọ̀ à ń fọ̀rọ̀ jomi toru ọ̀rọ̀. Mo wá rán létí pé ṣó mọ̀ pé èmi ni the oldest staff nílé iṣẹ́ yìí, kẹ́ lè mọ̀ pé mo fẹ́ràn lé.
Bẹ́ẹ̀, exactly.
Ó sọ fọ́gà.
Ìyẹn nìkan kan kọ́. Ẹ tún rántí pé ẹ sọ pé owó wa pé kò fi jẹ́ fi bẹ́ẹ̀ pé yín.
Mi ò sọ bẹ́ẹ̀ o. Èmi ò náwó oṣù òpé mi o. Ẹ má dàá Sista Moyọ̀. Ṣé mo pọ́rọ̀ òkèrè tí ò bá lé a máa dín? Níbo mo ti bá sọ yẹn, mi ò bá sọ yẹn rárá o. Sálárì bí ló pọ̀ jù. Òun ló pọ̀ jù. Ìyẹn lèmi ṣe ní faradà. Ẹ má dàá Moyọ̀ lóhùn. Oní kótókótó obìnrin ni o.
Obìnrin.
Ọ̀gá, àṣírí Moyọ̀ wà tèmi náà máa sọ, tí máa sọ fún iléeṣẹ́ yìí. Mo mú láṣìírí ẹ̀ lọ́wọ́, àbí nítorí pé akọ̀dá kékeré nǹkan má bàjẹ́. Ó fẹ́ bà mí jẹ́, ó mọ̀ ọmọ fẹ́ bà mí jẹ́ ni.
Ó tiẹ̀ tí wọ́n sí iléeṣẹ́, ó wọ́n sí iléeṣẹ́. Ẹ àmọ́ ọ̀gá ní pẹ̀lú bẹ́ẹ̀ náà ká ṣáà dúpẹ́ lọ́wọ́ yín, ká fún yín ní ìwé ilé.
Ìwé kìíní.
Ẹ gbà á, ọ̀gá ló rán mi sí yín, a sì ń dúpẹ́ náà ni. Ẹ gbà, ẹ gbà.
Lẹ́tà kí lè léyìí?
Ẹ gbà lọ́wọ́ mi náà.
Ẹ jọ ọ̀dà, ẹ̀yin ṣàlàyé. Kí ló bá wèé wá, kí ló bá lẹ́tà wá nu gbogbo tá à ń sọ yìí?
Bóòjù kéékèèké kan, ẹ mọ̀ ká, ẹ ṣì kẹ̀ka.
Ẹ bá jẹ́ ká, ẹ jẹ́ sọ fún mi, ẹ ṣàlàyé. Ẹ ṣàlàyé fún mi, ẹ jọ.
Ìwé tó lọ yín. Sack letter.
Yé!
Mr. Ọlápìtàn. Wọ́n láṣẹ kú níṣẹ́ èyìnbó. Ìyá ńlá ti gbé ní sánlẹ̀. Kékèké múra press up lórí ẹni.
Káàbọ̀. Jọ àlàyé wo ni tó ń ṣe fún mi lórí fóònù ọlọ́lá? Torí tí bá sọ fún mi wípé yé mi irọ́ ni mo pa. Dó jẹ́ kí n bí ẹ, kí ló dé ṣèwọ nìkan ló ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè àgbáńlá yìí? Ìwọ lánàá, ìwọ lé ní, ìwọ lójoojúmọ́ ní gbogbo gbà. Wo kò sí jà ń bẹ̀ o. Kódà kò síta, kò sí wàhálà. Wò mí dáadáa, sórí bó ti ṣe rí mi lórí ìdúró yìí, wọlé. Ìwọ̀nba tó ṣe kókó tí mo nílò, mo ti kó nǹkan mi. Ọmọ yìí mo dẹ̀ mú nǹkan mi lọ torí ìwọ náà mo parí gbára lajọ fi bí. Kí Ọlọ́run kó má kó àtúnrí wa. Mo gbìyànjú tó.
Ibo ló ń lọ?
Ibi tó rán mi ni. Ibi tó rán mi ni Ọlápìtàn. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ti tó gẹ́.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ dáríjì dáàdì.
Níṣẹ́ lọ́dọ̀ fún mi jàre.
Mọ́mí, ẹ jọ̀ọ́, mo nífẹ̀ẹ́ bàbá mi.
Kọ́kọ́ kúkú yẹ wọ sí. Dáríjì dájì. Ìfilẹ̀ kò máa fìyà jẹ. Yá ni sọ́jọ́ jẹ́ iṣẹ́.
Ah, má ṣe o.
Bẹ́ẹ̀ ni, Olúwa ti fi ìṣípayá yẹn hàn mí. Mo sọ pé dandan ẹ gbọ́dọ̀ wá bàbá Mọ́ráyọ̀ rí. Ṣé rí Mọ́ráyọ̀ bó ṣe wà ń kò lè ládé lórí láì ṣe pé bóyá pé inú bàbá ẹ̀ yọ sí i. Nítorí pé kí ni Mọ́ráyọ̀ ò lè kó lákàtà bàbá ẹ̀ láì ṣe pé inú bàbá ẹ̀ dùn sí i. Ẹ wá wò, kò síbi tí Mọ́ráyọ̀ lè dé lénìí kó gbọ́ ọkùnrin tó bá ti fẹ́ kọnu sí báyìí, ó máa máa rùn sí wọn ni.
Ah, Jésù.
Kò lè ládé lórí láì ṣe pé bóyá inú bàbá ẹ̀ yọ sí i.
Abájọ náà, mummy, mo kílẹ̀ tẹ̀ dúró de daddy nígbà ṣòro. Lẹ́yìn síbẹ̀ fún wọn. Àwọn òde ló ṣe àrínà bí everything ṣe wà successful fún mi báyìí. Tájọ́ tèmi àti ìdájọ́ ń jọ látàǹjọ̀rọ̀ látijọ́ tá dẹ̀ mọ̀. Daddy dẹ̀ ń jẹ̀yà. Everyday mo dẹ̀ fi máa ń kọrin fún yín pé mo fẹ́ rí daddy mi sójú, mo fẹ́ rí wọn sójú, but tó bá ti di time tí mo ní conversation yẹn pẹ̀lú yín, ẹ máa fẹ́ kúrò lórí ẹ̀ ní. Ẹ dá mi lóhùn, ẹ gbọ́ kọ̀kọ́ sí mi lẹ́nu mọ́ mi. Ṣé mo kó òbí tẹ́ bá life mi dé báyìí mọ́ mi?
No, olùṣọ́. Ṣẹ́rí kò sí àwíjàre kankan. Ẹ ṣáà bá mi bẹ̀ bàbá Mọ́ráyọ̀. Ẹ bá mi bẹ̀ kó dáríjì mi. Ẹ bá mi bẹ̀.
Èyí kọ́ ló kàn nísìnyí, ìyá Mọ́ráyọ̀. A gbọ́dọ̀ rí ègún tó wà lórí Mọ́ráyọ̀ kúrò náà kó tó di wípé a ṣẹ̀ máa gbégbèsè pé à ń bẹ bàbá Mọ́ráyọ̀. Ní wákàtí bá ṣe máa lọ sínú ààwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 7 lágbàáyípo, òun la máa kọ́kọ́, bẹ́ẹ̀ ni, òun la máa kọ́kọ́ fi rí ègún tó wà lórí Mọ́ráyọ̀ kúrò. Mo dẹ̀ nígbàgbọ́, ó dá mi lójú gbangba gbangba pé kò sí nǹkan tó máa ṣe Mọ́ráyọ̀. Tó ti yé yín, bá a ṣe máa múra tá a máa gbàdúrà yẹn, òun ni kẹjá mú bá a ṣe máa mú pọ̀n báyìí. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ìsìlá méje fún bàbá mi o. Ìyá ni wúrà, bàbá ni jígí. Ìyá ni wúrà, bàbá ni jígí o. Ìyá ni wúrà, bàbá ni jígí.
Títóbi Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé títí dé gbogbo ẹ̀yìn ń bẹ̀ yẹn náà?
Yes, sir.
Ara ilé iṣẹ́ náà ni.
Bẹ́ẹ̀ni, sir.
Abíóyè.
Mo wà bá yín dúpẹ́.
Ah, ó mà ṣe o.
Mo bá yín yọ̀.
Ìyẹn ni pé tá a bá kú láyé, a tún lè jẹran tó jẹrin lọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah! Oríire ńlá ni.
Bàbá Mọ́ráyọ̀, torí Ọlọ́run, gbogbo nǹkan yòówù tí n bá ti ṣe látẹ̀yìn, bó ti wù kó díẹ̀ tó jọ.
Ah, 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 no, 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 dídé. O ò ṣẹ̀ mí o.
A ó ṣe Bẹ́ẹ̀ ni, bó ṣe rí náà nìyẹn.
Sígbà ìmọ̀.
Ìgbà ìmọ̀ ni, àti wípé àtòrí ìkànṣe kan lọ́lọ́run ọba. Ọlọ́run máa ń fẹ́ fa nǹkan yọ nínú tí ò sí ni. Bó ṣe wọn Ọlọ́run kérìn yẹn rí kó bá a lè dá ni. Ṣe báwa náà rí Ọlọ́run? Àwa rèé àti dúpẹ́. Mo ti gbàgbé gbogbo ẹ o, mo ti dáríjì ẹ, kọlọ́run bá lè dáríjì èmi náà. Kájọ máa gbé nígbè ayọ̀ àtàláfíà ló kù báyìí. Ah, ohun tí mò ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ló wá wáyé.
Ọlọ́run ṣe.
Ah, mo kàn fẹ́ tọrọ nǹkan kan lórí ọ̀rọ̀ Abíóyè yìí. Mo rò pé mo ti sọ púpọ̀ fún yín lórí ọ̀rọ̀ ẹ̀. Onísábàbí mi ni. Bóyá ǹbá ti má tó ẹni tó ń wà níbí lọ́jọ́ èní tọ́lọ́hun bá fi ṣe sábàbí. Àbí tẹ́bi bá ti pa wá tẹ̀mí ti bẹ̀ bọ́ ńkọ́. Wọ́n sì sọ pé oore lọ́lọ́run ní ká máa fi san oore. Mi ò lówó tí mo fẹ́ gbé fún Abíóyè. Mi ò náṣọ tí mo fẹ́ rà fún. Àmọ́ kinní kan ló wá wá sí mi lọ́kàn. Tí ìwọ ìyàwó mi àtọmọ mi bá lè yọ̀ǹda, torí mi ò ní nǹkan kan tí mo fẹ́ fi san oore fún Abíóyè, bí kì í ṣe pé kí n fa ọmọ mi, kí n fà lé Abíóyè lọ́wọ́, kán máa fẹ́ra wọn bíi tọkọ àtaya.
Bàbá Mọ́ráyọ̀, tá a bá fi dídá tèmi, ṣé ní mi ò tó bẹ́ẹ̀ láti tún ṣe ẹ̀ mọ́? Ṣé ní mi ì dẹ̀ tó láti yí àṣẹ kankan tó bá pa lórí ọmọ ẹ̀ báyìí?
Ọlọ́run máa ṣe o.
Mi ì tó bẹ́ẹ̀ o. Mo ṣàmọ̀ wípé n tó dá mi lójú ni pé o ò lè ríbi tí ò dáa kó ní kó tẹ̀rí síbẹ̀.
Possible. O ṣe aya mi, o ṣe. Bó ṣe wù mí, àbí o ò nífẹ̀ẹ́ ọmọ mi?
Ẹ daddy, ẹ daddy, ṣe rí látìgbà tí mo ti mọ̀ yín, nǹkan tó máa múnú yín dùn, òun ló máa ń wá sí mi lọ́kàn. Torí pé ẹ̀rín yín báyìí, ó ní ìdùnnú tèmi náà. Ẹ wo, mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn. Ṣùgbọ́n èmi gangan kọ́ ló lóore yín o. Ọlọ́run kàn fi mi ṣe sábàbí. Ẹni tó jẹ́ olóore yín yẹn gangan, ẹ ló jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ọmọ yín dénúdénú. Ó dẹ̀ máa wù mí káwọn méjèèjì jọ fẹ́ra wọn títí láéláé.
Ẹni tó ń ṣàánú fún wa.
Bẹ́ẹ̀.
Ta ló nítọ̀hún?
Ẹni tí mo máa ń ṣàlàyé fún yín kó máa ń rán mi sí yín ní gbogbo ìgbà, ẹ̀gbọ́n mi yẹn, àwọn gangan ló lóore.
Kí ló dé táwọn pípọ̀ yìí ṣe báyìí? Ṣé nítorí máa ń wá bí gbogbo ìgbà ni? Ta ló wà ń bí?
Ẹ wò, èmi gbogbo ilé ìtẹ́fẹ́ máa dálẹ̀ yẹn mi ò fẹ́ léni, mi ì ṣe fàájì sẹ́.
Ohun tí mo lè ṣe fún ẹ lẹ́ni náà nìyẹn, kí n ra nǹkan fún ẹ tó bá fẹ́ mu kó jẹ́ kán fún ẹ kó mú.
Mi ò mú anything, nǹkan tí mo bá wà ní kẹ́kàn ṣe fún mi, ẹ ṣàánú mi náà.
Lọ́nà wo?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má ní tèmi pọ̀ jù. Ẹ help mi lórí matter tí mo bá wà yìí, ẹ jọ̀ọ́.
Matter wo ló bá wá tiẹ̀ pọ̀ jù? Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún ẹ. O fẹ́ owó mo fún ẹ, o fẹ́ ọ̀kadà mo fún ẹ.
Mo gbà.
Ohun tó béèrè fún mo ṣe fún ẹ. Kí ló tún kù? Jọ sọ fún mi kí ló.
Ipò yín lẹ̀ ń ṣe. Ọlọ́run ló fi yín síwájú, ẹ̀yin lẹ̀gbọ́n. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe. Ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tí mò ń béèrè sí ò pọ̀ jù.
Ẹ yọ ẹ́ kúrò níwájú ẹ̀gbọ́n mi.
Irọ́ mi lè yọ.
Yọ ẹ́ kúrò.
Wọn ò tọ́ wa bẹ́ẹ̀.
Èmi fúnra mi ti gbọ́n. Mo ti gbọ́n, má jẹ mí run, má jẹ mí pa, ẹbí náà ní nǹkan tí mo fẹ́ ṣe. Mo fún ẹ ẹ́.
Mo ti gbọ́.
Ṣó yẹ ẹ? Mo fún ẹ.
Ẹ ṣáà fún mi ní tí mo béèrè lọ́wọ́ yín. Owó tí mò ń béèrè yóò pọ̀. Ojú ló ń rojú ṣàánú náà. Ẹni tí mo fẹ́ fi owó yìí assist. Àwa náà lè pàdé aláàánú anytime. Ẹ má rí bíi pé mo à ń ṣe àṣedànù.
Àánú ẹ̀ ṣe mí. Àánú ẹ̀ ṣe mí. Àlàáfíà mà ló ní tó ń mì yìí. Ẹni tó bá wà níta tó ń lọ káàkiri tátẹ́gùn ń fẹ́ sí kò mọ tọ́lọ́ ń ṣe fóun. Tí wọ́n bá fi ẹ́ sí police station, wàá kọ́kọ́ dé police station, wọ́n á gbé e gbà, ó dẹ̀ yẹn counter, from counter gbà, wọ́n á wá gbé e lọ sí set wọn, from there ó di tìjọba.
Ẹ ṣe ń ṣe analysis yìí. Ẹ ṣe ìṣe pé ti lọ sẹ́ẹ̀lì.
Tí n bá lọ sẹ́ẹ̀lì rí, mo lọ bẹ̀, mo lọ kíyàn ni. Ìwọ ló máa jẹ́ lẹ́ẹ̀kejì tí màá wá kì.
Ààrẹ lè wá kí mi.
Tí nǹkan kan bá lè ṣe bàbá tó gbé sílé, tí nǹkan kan bá ṣe nù bẹ̀ yẹn, tí ẹ bá ẹ.
Kí ni mo torí kí ni? Nǹkan kan ò lè ṣe bàbá.
Mò ń sọ fi sílẹ̀ kó máa lọ́n tiẹ̀. Wáyé tó máa tún ṣe gbé ìṣòro bàbá oníbàbá sí mi lọ́rùn, èmi ní kí tó máa kéta fún yẹn torí kí ni?
Ẹ wo, ẹ jẹ́ kí n ṣàlàyé kíní kan tí ò yé yín fún yín. Bí bàbá yẹn ṣe dáa tó, èmi ti mú wọn gẹ́gẹ́ bí bàbá èmi àti yín.
Ẹ má jàjà o, má jẹ́ kí n bínú sí ẹ o. Ṣé mi mọ bàbá mi ni? Ṣé mi mẹ́ni tó bẹ́ mi ni?
Ẹ ńgbà tá a mọ bàbá ńkọ́, bàbá òun dà. Bàbá kú, bàbá kú ní nà án.
So ká lọ́rọ̀ kan sìn ṣá.
Òun misuse opportunity tó ní lọ́dọ̀ mi, òun take advantage wípé bí a torí nǹkan tó bá bì lọ́wọ́ mi, kò sí nǹkan tí mi ò kì í ṣe. Ṣé yẹn ló ń ṣe báyìí? Bẹ́ẹ̀ ṣe wá ń change yìí ò yé mi náà.
Ah, máa change sí ẹ̀. Kí n máa gbọ́ bùkátà, kí n tó máa gbọ́ bùkátà family ẹlòmíì, why? Kí ló ṣẹlẹ̀? Tí bá ti ṣe léyìí fún ẹ, mi ò ṣe mọ́.
Òkè rí. Ah, ọpẹ́ tẹ́tẹ́ máa ṣe lè ẹ ṣe, mo dúpẹ́. Bùkátà mi náà ni kẹ́ máa rí everything bíi tèmi, èmi náà ni.
Kò sí wàhálà, máa fún ẹ 5K kó fún wọn.
Owó kí ni ẹ?
Owó nǹkan tó bèè lọ́wọ́ mi, 5,000.
50,000 mo bí yín, ẹ dẹ̀ yọ zero kúrò.
Ìdá mẹ́wàá ẹbẹ̀ ni mo sọ, èmi kọ́ ni máa gbọ́ gbogbo bùkátà bàbá ní bàbá.
Ẹ kì í sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì là ń sọ̀dá mẹ́wàá fún yìí.
Ah, ó ní mí ní ara o.
Ẹ jọ ẹ fún mi 50 ni. Ṣé rí oògùn tán nínú ara fún ọgbọ̀n 65 ni, èmi ti fi 15 lẹ̀ kí n kàn rí 50 sí everything máa wà pa bẹ́ẹ̀ yẹn.
Ó ní mí lára o.
Ẹ ní sáré.
Máa fún ẹ ní 55.
55.
Má dọ̀dọ̀ mi lọ́wọ́ lọ́dún yìí. Mú kan rún méjèèjì. Máa fún ẹ 55.
February la ṣe wáyé.
Má dọ̀dọ̀ mi mọ́ lọ́dún yìí. Mú kan.
Ẹ mú 55 yẹn wá.
Kí mu wá.
Èmi ò rí rí àbí táwa lẹni náà báyìí.
Wọ́n wà ra ẹ̀gbọ́n mi ni.
Èmi ni sà.
Àgùntàn aṣọ́lò.
Ẹ̀gbọ́n ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ dìde.
Ọkùnrin rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀.
Ẹ̀gbọ́n rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ojú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólókò.
Wọn ò mọ́ra wọn.
Wọ́n mọ́ra wọn.
Amọ̀ra dáadáa sà. Mo ráyọ̀ mọ́ mi náà.
Ń gbọ́.
Daddy, mọ́mi, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n wà báyìí sá. Nǹkan tí mo fẹ́ ṣe, ipò tí mo wà yìí ló yẹ kí n wà. Oh, Mọ́ráyọ̀. Baby, you know how much I love you. Please, I want you in my life.
Are you serious?
Will you marry me? Please.
Say yes! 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 Say yes!
Ga o, ó ti rẹ̀ mí o.
Bọ̀ kí ló fa iṣẹ́ tí ẹ wá ẹ tí ì parí iṣẹ́ yìí pípù yìí everywhere ṣe wá lò báyìí?
Sọ pé mo sọ fẹ́ ká má.
Ẹ wo kí lè wo láti jọ yìí ẹ tí ì bá iṣẹ́ dé anywhere.
Madam, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé rí iṣẹ́ yìí náà, tẹ́yìn náà bá wò náà, iṣẹ́ yìí náà pọ̀. Iṣẹ́ yìí ti pọ̀ jù fún wa, àti ẹ̀ṣin suggest bóyá ká lọ sí ìgboro, ká lọ wá àwọn àbókí tó máa lè assist wa.
Lẹ́yìn ìgbà tẹ́ gbowó tán lẹ́ ń sọ fún mi pé iṣẹ́ yìí ti pọ̀ jù fún yín. Ṣé ìgbà tẹ́ gbowó kí lẹ́jọ́ sọ fún mi ní pé máa ṣetán within how many days? Ẹ wá gbowó tó ń sẹ́ wá sọ fún mi pé iṣẹ́ yìí ti pọ̀ jù láti clear ẹ tí ṣe anything. Ẹ wo àwọn grass tó wà everywhere, ẹ wo àwọn block tó wà lẹ́lẹ́ ẹ̀kọ́ ẹ̀ ṣe anything.
Ẹ wò àǹtí. Ẹ má worry, ẹ wò. Ọ̀rẹ́ mi kò mọ ọdún sọ, máa jẹ́ rubbish ló ń sọ. Ẹ wò, a máa ṣe ẹ kò máa bí 2 or 3 hours. A máa clear everything sìn. Ẹ jọ.
Ṣe sure?
Madam, a máa ṣe.
Ẹ jẹ́ mi sọ pé parí iṣẹ́ mi o.
A máa parí ẹ̀, màá má worry mà.
Hello?
Ah, ẹ̀yin náà mo wò yìí.
Hello?
Ah, àǹtí.
Ah! Ṣé wàá pa ẹ ká sùn?
Ẹ pẹ̀lẹ́, ebi lẹ wà.
Báwo lẹ everything? Ṣé mọ̀ wọ́n rí ni?
Wọ́n fẹ́ jọ àwọn tí mo mọ̀ ní, but kò lè já wọn.
Mi rò pé mọ àwọn eléyìí rí o. No.
Torí àwọn tí mo sọ yẹn lówó gan. Kí làwọn eléyìí ṣe ń gbà?
No. Mo employ wọn pé kó clear gbogbo site yìí fún mi. Kó gbogbo àwọn blocks yẹn kúrò. Àwọn grass tó ti wù yẹn. Kó kó everything kúrò so that wọ́n máa tètè wá lé foundation bíbá yìí fún mi.
Majek.
Eh?
Abíóyè.
Ṣé pé mo ra?
Ah, I'm still getting my moolah.
Abíóyè.
Ẹ̀ẹ́. Báwo lẹ ṣe ṣe? Ah, mo mọ̀ wọ́n dáadáa o.
Ah, ó tiẹ̀ dá bẹ́ẹ̀.
Ah, ah, báwo lẹ ṣe ṣe tẹ ṣe táyé yín ṣe tún wá rí báyìí?
That's nice.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa bá wọn supervise.
No, no, no.
Ẹ ẹ
Mo employ yín kí wọ́n bá mi clear gbogbo grass yìí.
No, ẹni pé àwa bá yín
ẹ o tún
No, no.
supervise bẹ́ẹ̀ ṣe máa kọ́ bíbá.
gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún.
No, ẹ má bú wọn, ẹ má bú ẹ, no, no.
Tó tún yẹ kó tún máa parọ́. Irọ́ tó papapa táyé yín fi yíbò.
Abíóyè,
Tó yẹ kó tún máa parọ́. Múlà múlà ń gbẹ́ ẹ wá ṣe iṣẹ́ àgbàro ń bí báyìí.
iṣẹ́ lọ́wọ́ àṣẹ má bully wọn.
Mi ìbúlì wọn ẹ̀ àmọ́ mọ̀ wọn dáadáa, ọ̀rẹ́ mi ni wọ́n o. Tẹ bá mọ búlì tí àwọn pípù ìgan ti fún èmi nínú ayé mi, ẹ máa ṣàánú mi ni.
Eh, really? Ah ah.
Ah!
Ẹ take it easy.
Ah!
Ẹ take it easy.
Máa jẹ́ kì ibi tẹ́ ẹ̀rọ pin sí rèé. Ẹ wá supervise. Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín ni o. Tí ìbá ṣe pọ́ Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ẹ̀wọ̀n ló yẹ kẹ́ ẹ wà.
Ah, no, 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 no.
Jọ múlà. Local league ló ń gbá sí ni, ó sì ń Germany mọ́ ni.
Relegate.
Ó ti relegate, you are a fool.
No, ẹ take it easy pẹ̀lú
Ah! Ẹ wo, Tẹ bá ń gbọ́ bọ́là, àwọn ọ̀rẹ́ mi tó ń jẹ́ bọ́là rèé. All my friends are ballers. Wọ́n ná ṣége owó, wọ́n lè ra ọtí 5 million, wọ́n dẹ̀ parí ẹ̀ lálẹ́ lórí ìjókòó kan.
Apànìyàn.
Ẹ mọ̀ pápá ni, kí ló wá máa ń gbẹ̀yìn àpà?
Arúgbó ni.
Ẹ ti run láìfọ ara yín, ayé yín ti padà bàjẹ́.
Ẹ take it easy, sir. Take it easy.
Ah! Ṣé wàá rí o, èmi tẹ́ ń fi ṣe yẹ̀yẹ́ rè o, ọlọ́kadà ọjọ́ sí rè o, èmi rè o, òòrọ̀ ọmọ, ẹ wò mí, ẹ tún mi wò, ní ìṣọmọ ọlọ́mọ tí ń bà lé jẹ́, ẹ wò mí, ẹ tún mi wò, ẹ wò mí, ẹ tún mi wò, ẹ wò.
Abíóyè.
Ah! Olúwa o, ṣe ti jẹun? Ẹ tí lè jẹun, ibi ló ń pa mọ́nàmọ́ná kú, ibi lápá yín kú. Ó tóbi o, bàbá o máa tóbi o. Ó tóbi, bàbá o máa tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, afúnni máa sì ń regún.
Abíóyè.
Ó tóbi, ò lè bá mi jó, ò lè bá mi jó.
Abíóyè. Abíóyè, Abíóyè, take it easy, take it easy.
Ah! Ọlọ́run o, mo dúpẹ́ o, mo dúpẹ́.
Ó tiẹ̀ mọ̀ kan sí, inú mi dùn pé o mọ̀ wọ́n rí, o mọ̀ wọ́n dáadáa.
Yes.
So nǹkan tí wàá ṣe fún mi sí ni pé, oh, that's fine.
Mo mọlé wọn, mo mọ̀nà wọn. Yà.
Ó ní láti supervise site yìí fún mi. Wàá dé bá mi supervise àwọn náà pé wọ́n make sure pé wọ́n ṣe gbogbo iṣẹ́ wọn tó gbowó fún. Kó parí iṣẹ́ wọn.
Ẹ gbọ́ àbẹ́.
And this black one is even hard work. You see this fair one here.
Àwọn náà ló burú jù nù wa. Ó ní.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má prove pé stubborn.
Ṣé ẹ gbọ́n tó ń pè mí?
Ẹ mú wa nínú mọ́tò.
Èmi ni supervisor.
Mú wa nínú mọ́tò.
Abíóyè, báwo ló ṣe ṣe?
Kí lẹ̀ dúró ṣe?
Ọ̀nà wo ló gbé gbà? Abíóyè.
Wọ́n ní kẹ́ ẹ kó kínní. Ó yá jẹ́. Ó dà pé ìyàwó. Ó dà pé ìyàwó.
Abíóyè, tó mo farabalẹ̀, máa ṣe, ọlọ́run bá gbọ́ máa ṣe.
Ọ̀ sanwó fún mi ni. Ọ̀ sanwó fún mi. Ó yá. Tàbí ọjọ́ yẹn mo sọ pé màá ti kàbọ̀ yín lójú.
Mo mọ̀, ó sọ lóòótọ́.
Ìdílé ẹgbẹ́ ẹ̀kọ́.
Ìyá ni wúrà bàbá ni. Ìyá ni wúrà bàbá ni.
MSP on the mix, baby.
Aṣọ tó kọ́gùn ségun náà ń pè ní jẹ̀pẹ́. Jẹ̀pẹ́jẹ̀pẹ́, jẹ̀pẹ́jẹ̀pẹ́. Ọmọdé tí kò bá gbọ́n dandan ni kò bá àrọ́bá o. Àrọ́bá tẹ̀lé yẹn òun bàbá ìtàn. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Tó ń ṣàfihàn lẹ́. Àní kí ẹ wá gbọ́ ìtàn. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Àní kí ẹ wá gbọ́ tuntun. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Àní kí ẹ wá gbọ́ ìtàn. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Àní kí ẹ wá gbọ́ tuntun. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ tí wọ́n kò mọ̀ o. Ọ̀pọ̀ àṣírí ń bẹ tí wọ́n kò lóye rẹ̀ o. Ìgboro wáyé yé yé yé. Mr. Ọlápìtàn o. Ẹ̀pàgò yìí mi ká. A ní kí ẹ wá gbọ́ ìtàn. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. A ní kí ẹ wá gbọ́ titun. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ tí wọ́n kò mọ̀ o. Ọ̀pọ̀ àṣírí ń bẹ tí wọ́n kò lóye rẹ̀ o. Ìgboro wáyé yé yé yé. Mr. Ọlá.
Ó ní láti fẹsẹ̀ létọ̀ o.
A jẹ́ wípé àkúdà ìyá Àbáyọ̀mí lára.
Kí ló?
Àbáyọ̀mí.
Ó pè é lábàáyọ̀mí.
I'm not Àbáyọ̀mí.
Yé! Ṣé kò ní ṣe mí báyìí?
Wọ́n ti ṣiṣẹ́ òkú ọmọ elékùn pa òun sùn ta.
Ṣó dẹ́ lójú pé okùn wọn ló gbé fún wọn?
Tẹ bá rọ̀wọ̀n àtòkù yẹn, wọ́n jọra wọn. Ọlọ́run.
Wọ́n jọra wọn.
Gàjígàjí ọkọ̀ òkú kọ́kọ́rọ́ mọ́ṣúárì, òun ló sí òun ló ń tì, òkú ń jẹ sàrájì, òkú fẹ́ lọ gbọ́dọ̀ sọmọkàn dá padà.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Kí ló dé?
Kò yẹ kó jẹ́ mi lélẹ́yìí máa ṣẹlẹ̀ sí, kí ni mo ṣe fọ́lọ́run?
Ìdínà siratal mustaqim, ọba àfinimọ̀nà lọ́lọ́run ọba.
Ó mà ṣe o, níbo ni ẹ fi ethics of your profession sí?
Ẹ bá tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Torí bí tọrọ yìí dé, a lè drag ara wa dọ́dọ̀ this lover.
Ẹ ṣe ní báyìí bọ́ sí street wa báyìí, àyà mi máa ṣe kì kì.
Keep quiet, my friend.
Ìwọ tó ń bókun sùn, tó ń bókun jí, àjíbókun sọ̀rọ̀, wà náà kò lè.
Irọ́, mò ń bòkun sùn kan, mò ń fòkun lóyún ni. Kí ló máa ń ṣe yín náà?
Ẹ wo ẹbí ẹ̀gbọ́n yín, ibo ló ti máa ń ṣe meeting? Bóyá hotel.
How is that my fault?
Ṣe rí nǹkan tẹ́ ń fa lẹ́sẹ̀ yìí? Ṣe rí ẹni tí ó rà ń bẹ̀ á sanwó.
Ẹ ó ti ń súnmọ́ mi. Ẹ bá àlàwà yìí kó corporate wo òkú yìí, kí ni kò wá dà fún ẹ? Kí ló fẹ́? Ṣé o máa mú ẹnìkan?
Ọ̀rẹ́dẹ̀gbẹ́.
Wàláhì tàláhì, èmi ò rán wọn.
Ìwọ tó o bá mọ̀ pé èmi náà máa bímọ láyé, bá mi jọ̀wọ́ sí Ọlọ́run.
Peter ti bímọ.
Ṣé o ti ṣe oúnjẹ tán?
Àwọn tó ṣe jọ̀lú eléyìí wọ́n mọ̀ ṣe.
Àwọn gbìyànjú.
Ó dùn ju eléyìí tá a jẹ ní ibi òkú ìyá kan tó kú mi sálẹ̀.
Nínú ẹgbẹ́ yìí, a máa mú ẹni tó wà lókè.
Ọfẹ́ yẹn àbọ̀gbọ́n jẹ fún ọ. Sọ́ọ̀sá jẹ.
Mo sàn jẹ.
Yanzu kuma za a dinga amfani da shi koya.
Ko lokacin muka ga dama.
Mo ń pé ẹ rí mi tán pátápátá.
Mo rí yín.
Irọ́ ló bá ọba sọ̀rọ̀. Ọ̀ lè pa ọkùn ẹ̀mí rẹ̀. Ọ̀ lè pa níbi.
Ah! Who please? Baby. Baby.
Sọ́rí ẹni tó bá ti pakuru mọ́, òun tó ti sọ ilé ayé rẹ̀ nù. Ẹ̀wọ̀n mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti lọ níbi ẹ̀sẹ̀ wò.
Níjọ́ tá a bá rí ibi ìwà níjọ́ ní sekele ní wọlé. Ó ní gangan ni o.
Mọ́jọkù mọ́jọkù ní tó bá jẹ lájúlẹ̀ ọ̀run kan bá wọn dé. Tá a mọ̀ bóyá poison wọn ń jẹ gan. Ẹ̀gbọ́n mi, mo ti wá fi wèrè, mo ti bá yín fi wọ́ stọ̀ lọ. Mo ti bá yín fi kó food accessories wá. Iṣu rẹ̀.
Tó yẹ kó ọ̀rọ̀ wúlú wọn sẹ́lẹ̀ lóru yìí. Àwọn méjèèjì ló yẹ kó ọ̀rọ̀ rí pé kàní ọ, ìkànnì ọ. Ṣé o mọ ọmọ ni? Ṣó ya wèrè ṣá?
Lórí rẹ̀ àgbà kámú náà.
Àgbà kí ni?
Kámú.
Èmi ò lè gba kámú òsì sẹ́yìn gbà o.
Ẹlẹ́kọ̀ọ́ ẹ̀rẹ́ kókó sí lọ, Àjàrà ọjà wèrè ni. Ó tó kú o ti lè rọ̀ kó o ti bàjẹ́ o ti dọ̀kadà gba ẹni mú ọgùn.
Ṣé ìgbà tẹ́ fẹ́ gbà owó fọ́ọ̀mù lọ́mọ ẹ sọ fún pé fẹ́ lọ mú mọ́láwà bẹ́ẹ̀ sọ fún pé sàmọ́jà lè fẹ́ lọ mú wa fún mi.
Ẹni tẹ́ ẹ mú wa tó dàbí odó ogun yìí, ṣé kìí ṣe ìyàwó tẹ́ ẹ fẹ́ bá mi? Ìwé ẹlẹ́yìn náà ṣebí kí ló ṣe lẹ́yìn? Ẹ wọ̀ pa kí ló dé tó dàbí ẹlẹ́dẹ̀ kan?
Ìtì ọ̀sìn sálágá nìsín.
Ngbẹ̀rán.
Ẹran wo ní gbà?
N tó ń ṣe yóò dáa.
Ibi kìíní nì.
Ibi kìíní ẹran rè.
N tó ń ṣe yóò dáa rẹ̀ mú. Ó dà gbẹ̀jẹ̀.
Fàjà fàpàtì.
Ìpàtì. Tó bá bí yàrá kùjà yín dà kẹwẹ̀ yìí. Kẹwẹ̀ yìí kẹwẹ̀ mi tó ti ń pè yìí. Ikú ló máa pa ọgbọ yìí.
Àrẹ̀mú lọ báyàwó landlord, wọ́n mú nǹkan jẹ. They got for each other, you got what I'm saying, right? Anybody can jẹun anybody.
Kí ni ìwọ náà tiẹ̀ lè máa fowó ẹ̀ ṣe tó máa máa fún ẹ lówó kí 31st má ti lù ní o àti débí.
Ẹni tó bá ti lè gbọ̀n dídùn, òun lọ fẹ́ lọ.
Èmi náà tó ń wò yìí. Sọ wá rí Àrẹ̀mú ló kọ mi. Ìní jígí ńlẹ̀ o, àmọ́ tí n bá gbọ́ obìnrin
Màgò mi màgò màá mi tí n bá épa.
Àlọ́ tó wá lẹ́yìn ọ̀fà kó jòjé lọ. Mr. Ọlápìtàn o. Tó wá lẹ́yìn ọ̀fà àlójò òjé. Fáráwùrù wàrẹ́ kìdè fún ọ sílé kan. Ẹ pariwo fàdáhùn dé ìjọba lẹ́lẹ́. Ìkìlà méje fún bàbá mi o. Ìyá ni wúrà, bàbá ni jí. Fàdáhùn màdé. Ìyá ni wúrà, bàbá ni jígí o.
Ó lékè ń ka
Ìyá ni wúrà, bàbá ni jígí.
Àní ó lékè ń ka ọ̀rọ̀ ayé.
Ìyá ni wúrà, bàbá ni jígí o.
Ó di kò lọ fà. Àní wọn bó a lọ fà.